بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وسلم، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. مولانا الشيخ آدم عبد الله الإلوري تغمده الله بأوصى رحمته. اللهم بارك بابا، اللهم بارك بابا. الشيخ حبيب الله آدم عبد الله الإلوري زاده الله العافية والسلامة. الشيخ مشعود رمضان جبريل الأمير الكتبي أدام الله حياته ودولته. مولاي الشيخ داود الفل عبد المجيد حفظه الله تعالى ورآه. الشيخ عبد الوهاب زبير الجماوي سدد الله خطاه. الشيخ محمد ثوبان آدم عبد الله الإلوري أطال الله بقاءه لخدمة الدين والإسلام. Mo kí gbogbo àwa ọmọ Markaz ní ilé àti ní òkè òkun, home and abroad. Bákan náà ni mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ wípé a kú àsìkò ọyẹ́ yìí. Náà èyí tí ó fa ọ̀rọ̀ mi tèní, torí pé ọ̀tọ̀ ni ìpalẹ̀mọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo rí pé nígbà tí mo ń dárúkọ àwọn ìkan ọmọ Markaz tí wọ́n sì ń bí meeting táwọn ní Qabatul Markaziyin tí wọ́n pè, mo wá ń dárúkọ wọn, mo wá dárúkọ Sheikh Suleiman Farouk Oníkìjìpá,
Adamallahu hayatahu,
the Grand Mufti of Ilorin, wípé àwọn náà sí mẹ́. Kẹ wá lè mọ̀ wípé ẹ kùnà, gẹ́gẹ́ bí sọ wípé ẹ ti kùnà, ẹ̀yin ẹ wá ẹ reorganize meeting yẹn, ẹ wá ní kí wọ́n rí announce ẹ̀ lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, ẹ gbé sórí Facebook, kẹ́ lè mọ túmọ̀ tèmi sọ. Ẹ lẹ́fẹ́ tún meeting yẹn ṣe, ẹ wá ní kọ́ máa announce, kọ́ máa sọ pé Shehu Moshood Ramadan Jibril Al-Amir Al-Ketuwi, kọ́ announce pé bàbá ń bọ̀ ńbẹ̀. Ẹ announce pé wípé Sheikh Abdulwahab Zubair Al-Gamawi, ẹ announce pé wọ́n ń bọ̀ ńbẹ̀. Ẹ wá announce pé Sheikh Suleiman Farouk Oníkìjìpá,
Adamallahu hayatahu,
ẹ the Grand Mufti of Ìlọrin, ẹ announce pé wọ́n ń bọ̀ ńbẹ̀. Náà bí ṣe wí náà nìyẹn. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ messages from American, Germany, London, Canada àti ní Nàìjíríà ń bí báyìí, àtàwọn calls, àtàwọn voice notes. Àwọn voice notes yẹn ìyẹn jẹ́ tó bí mẹ́sàn-án.
11.
Ó ti pé 11. Naam, ṣukuran, bí 11. Nǹkan kan náà wà ní tọ́pìkì tí gbogbo wọn ń sọ̀rọ̀ lé lórí. Báwọn kan ṣe ń sọ pé kò yẹ kí n dárúkọ Sheikh Suleiman Farouk Oníkìjìpá, wọ́n ní gbogbo wàhálà táwọn ọmọ Markaz lé ní, wọ́n ní Sheikh Suleiman Farouk ló pinlẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kò tiẹ̀ kí n dárúkọ ẹ̀ rárá, pé kì í ṣe ẹjọ́ ẹ̀ka pọ́nlé rárá. Bẹ́ẹ̀ làwọn kan sì ń dúpẹ́ tí wọ́n ń dunnú wípé adarúkọ Sheikh Suleiman Farouk Oníkìjìpá.
Adamallahu hayatahu.
Náà nǹkan kan ni mo fẹ́ kí gbogbo àkọ́kọ́ mọ̀ lórí ìdúró tèmi lórí social media. Ẹ̀rí pé mò ń sọ mi rárá wọn ti kírára ọ̀rọ̀ Markaz òun ló jẹ mí lógún. Ìtorí ẹ̀ náà sì ni mo ṣe jáde lákọ̀ọ́kọ́ ọjọ́ lánàá. Ìdúró tèmi, ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé bala auzu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, walitakun minkum ummatun yad'una ila al-khair wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. Al-Qur'ani ní ẹ jẹ́ kó máa bẹ láàrin yín àwọn èèyàn kan, àwọn ìjọ kan tó máa pèpè lọ síbi dáadáa, wọ́n á sì máa pa àwọn èèyàn láṣẹ láti ṣe rere, wọ́n á sì máa kọ ìwà àbàjẹ́ fáwọn ẹnìkan. Ìdúró mi nìyẹn. Gbogbo ẹni tó bá ṣe dára sí Markaz, káwa ká lù wọ́n lọ́gọ ẹnu, ká yìn wọ́n, ká dúpẹ́ fún wọn. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá dó ní dúró pé àwọn àfáà Markaz ló ń fẹ́ máa Fi ṣe yẹ̀yẹ́, àbí lòun fẹ́ máa bú, àbí àwọn lòun fẹ́ máa fi ṣe gbajúmọ̀. Irú wa yìí àkọlù ń tọ̀hún, gbogbo bó tilẹ̀ ń kó pé rẹ̀, gbogbo yóò kó sọ pé òun jẹ́, inshallah bi qudratillahi ta'ala. Nítòdodo, tàbá rí Sheikh wa Suleiman Farouk Oníkìjìpá.
Adamallahu hayatahu.
Lóòótọ́ òtítọ́ ni pé wọ́n ṣe àkọlù léyìí tó pọ̀ sáwọn sí ọ̀pọ̀lọpọ̀ àfáwà ní Markaz, léyìí tí ò bá sẹ̀ríà mu, tí ò sì bá làákàyè mu. Torí pé gbogbo àwọn àfáwà yìí olóore wa ni wọ́n, wọ́n ṣe wá lóore ni. Ohun tí gbogbo wa ń jẹ́ lè ní àwọn ní sábàbí rẹ̀ lójú ọ̀nà kíw. Ṣùgbọ́n táwa lẹ́ni tó já sí pé kò ṣàṣìṣe rí. Man dha alladhi man sa'a qattu wa man lahu husnu faqat. Talent tí ò ṣàṣìṣe rí láyé ẹ̀. Ta ló wá jẹ́ sí pé gbogbo iṣẹ́ náà rere rere ni tí ò sí mistake mẹ́, kò sóhun tàn láyé. Bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́n bá wa, tí a bá ti dẹ́ṣẹ̀, ó ti dẹni ẹ̀kọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó bá ti ronú pìwàdà, tó ti tọrọ àforíjì, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run bá mi tún wẹ́kọ̀mù ẹ̀, ó ti dẹrú dáadáa. Bó ṣe wá jẹ́, bó ṣe yẹ káwọn èèyàn náà rí nìyẹn. Kì í ṣe ìjà àjàkúdórógbó, ìjà wèrè tá à ń bára wa jà. Náà tí a bá wá ṣe dáadáa tó ṣàìdá, àìdá yẹn la máa máa rò, la máa tẹnumọ́, la máa rò yìí káàkiri. Dáadáa tó ṣe yẹn àwa ní rí, àbòsí lélẹ̀ ni. Nílẹ̀ Yorùbá àti lójú ọ̀nà ẹ̀sìn, àbòsí ni. Torí pé oníṣẹ́lá Muhammad sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni Alukur'an ó kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Alukur'an ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọba mi ọba alikiola ó ní innal hasanat yuzhibna sayyi'at dhalika dhikra lidhakirin. Ọlọ́run ní innal hasanat, dájúdájú àwọn ìwà rere, yuzhibna sayyi'at, yóò máa lépa bá àwọn ìwà Abú tẹ́tí wù, yóò sì máa parẹ́, dhalika dhikra lidhakirin. Òun ṣẹlẹ̀ ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Òun náà tún wá sọ̀rọ̀ kan tó túmọ̀ háyà tamuwa yìí. Ànábì ní ittaqillaha haythuma kunta. Àyíká ìjẹba wà, ànábì ní ẹja bẹ̀rù Ọlọ́run. Wa atbi'il hasanata, wa atbi'i sayyi'ata al hasanata tamhuha. Wa atbi'i sayyi'ata al hasanata. Ànábì ní ẹ máa fi ìwà rere, ẹ máa fi lépa bá ìwà Abú, tamhuha, yóò sì máa pàwọ́ aburú yẹn kó, a máa parẹ́ kó lọ́kọ̀ àwọn èèyàn. Wa khaliqin nasa bi khuluqin hasanin. Ẹ wá máa wùwà dáadáa, ẹ máa bá àwọn èèyàn lò pẹ̀lú wà rere. Àṣẹ Suleiman Farouk Oníkìjìpá.
Adamallahu hayatahu.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ àwọn ọ̀wà yìí tó dé stéèjì kan, Ọlọ́run ní kémi jáde. Jíjáde tí mo jáde, gbogbo yín náà lẹ́rí nígbà náà, mo gbé ìjà kò wọ́n lójú ní tààrà. Pé gbogbo tẹ́ ń ṣe yìí, ẹ̀rí pé tí mo ń tẹnu mọ́ bá náà nìyẹn pé ó ń ba orúkọ Markaz jẹ́, ó sì ń ba Risala Sheikh Adam jẹ́. Gbogbo àwọn àgbààgbà báyìí tọ́lọ́run ti pè ní nǹkan bí Sheikh Suleiman Farouk Oníkìjìpá yìí, kọ́ máa wá bú àwọn àfa wa nínú ọgbà, à ń ba ṣẹ́ṣẹ́ Ádámù jẹ́ ni, òun náà ló sì ń ba orúkọ Markaz jẹ́ ní òjá lórúkọ tó dáńtà mọ́. Àmọ́ àgbẹ̀ orí wọn, àwọn aláìlẹ́kọ̀ọ́, ìṣẹ̀lẹ̀ máa ń bú àwọn àfa wọn nínú táwọn èèyàn sọ dì sí. Kírú àwọn Sheikh Suleiman Farouk Oníkìjìpá yìí kọ́ máa wá ṣàpọ́nlé gbogbo àwọn àfa wa nínú ọgbà, láwọn àfa tí Sheikh Ádámù filẹ̀ fún wa, wàláyà à ń tún Risala Sheikh Ádámù ṣe ni, ó sì ń tún orúkọ Markaz ṣe ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wo mọ̀. Kíní kan ni ọ̀wá tún yé wa, ṣẹ́ni kéèyàn jẹ́ nǹkan nínú ayé, bọ́lá ti ní kí Sheikh Suleiman jẹ́ nǹkan ni, kó wá tún wá ní ìtẹríba fáwọn tó mọ̀ pa síwájú òun ni, ìyẹn ló máa ń jẹ́ kí àpọ́nlé, kéèyàn lu àpọ́nlé yẹn títí tó máa fi kò láyé, tí ò ní káàbùkù bí kankan.
Allahu akbar.
Náà ẹ̀yin tẹ́ wá ń béèrè béèrè nípa pé ó báwo ni mo ṣe dá, kí ló dé mo fi dárúkọ Sheikh Suleiman, màá fún yín ní ìdí méjì ọ̀tọ̀ọ̀tọ̀, láwọn ìdí méjì tó lágbára tó fi já sí pé gbogbo yóò kí Sheikh Suleiman ti ṣe síwájú, àfi ká gbàgbé ẹ̀ tó bá já sí pé lóòótọ́ mùsùlùmí òdodo ni wá, tá à ń ṣe ọlọ́tẹ̀, tá à ń ṣe alábòsí. Àkọ́kọ́ ń bẹ̀, nígbà tí mo ṣe ìsìdáàrú my response to Sheikh Ibrahim Onímàjèsí Al-Khalili Al-Ilori.
Adama Allahu hayatahu.
Tó jáde ní ọjọ́ kejì ọjọ́ yẹn tí ìsìdárò yẹn jáde, mo gba ìpè kan láti ọ̀dọ̀ àáfàá wa àgbà tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n tọ́lọ́ ní kí wọ́n tara Sheikh Adam jáde láti ìlú Ìlọrin. Gbà tí wọ́n pè mí, mo tiẹ̀ láìkí mo láìkí alias wọ́n fún mi, mo láìkí lákọ́bù tí wọ́n fún mi. Wọ́n ní ṣáájà Abdulhakeem ọ̀ṣọ́ nìyẹn. Mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní Asadullahi Algalib.
Allahu akbar.
Asọ́dikul Masduk. Kí mo gbé?
Asadullahi Al-Ghalib.
Asadullahi Algalib. So ní láàárín yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi lórúkọ oríṣiríṣi, àwọn orúkọ tẹ́ ń pè mí yẹn kò jọ wọ́n tàfà. Ẹlòmíràn ní Jagaban, ẹlòmíràn ní
Mafia.
Mafia, ẹlòmíràn ní ọmọ battalion.
Àbíkòkò lójú ọlọ́rọ̀.
Ó ṣe ẹlòmíràn ní Awíkókó lójú ọlọ́rọ̀ àti àwọn àlùkọ́wò bẹ́ẹ̀. Wàá ní ọlá àrùn bí wàlá òyìnbó ha. Èyí tí mo fẹ́ ká máa pè mí, òun náà lè táwọn bàbá wa, àwọn ọ̀jọ̀gbọ́n wa tí wọ́n pè mí láti lọ ní pé Asadullahi Al-Ghalib.
Allahu akbar.
Wọ́n ní Asadullahi Al-Ghalib, Asọ́díkul Mazuk, wọ́n ṣàdúà, wọ́n ní kí n dákun. Wọ́n láwọn fẹ́ fi nǹkan mẹ́ta kan gba nǹkan kan lọ́wọ́ mi. Wọ́n láwọn fẹ́ fi nǹkan mẹ́ta kan gba nǹkan kan lọ́wọ́ mi. Wọ́n ní kí nìkan náà sà. Wọ́n ní àwọn fẹ́ kí n wo ọlá Ìlọrin, torí pé àwọn rí pé mo fẹ́ràn Ìlọrin nífẹ̀ẹ́ tinú tí kìí ṣe ti fẹ́ tàn. Torí wọ́n lé àwọn rí ìsìdárò tí mo ṣe tí mo pè ní ọmọ àlè Ìlọrin. Wọ́n ní ìsìdárò yẹn, wọ́n láyé mọye ìgbà làwọn máa ń wò, wọ́n làwọn sùn láìkẹ́ ẹ̀. Ẹni tí òun sọmọ Ìlọrin kan ó lè fẹ́ràn ìlú Ìlọrin báyìí. Mo ní dandan ni fún wa, fún gbogbo ẹni tó bá jà fà lójú ọ̀nà kéwì. Wọ́n làwọn fọlá Ìlọrin bẹ̀mí. Wọ́n làwọn fọlá Sheikh Adam Abdullahi Al-Ilory.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n làwọn fi bẹ̀mí. Wọ́n làwọn wá fọlá bàbá tí mò ń jà fún, tí wọ́n fẹ́ ra ìjọmọ olúwàbí wọn láre. Wọ́n làwọn fi bẹ̀mí. Abul Markaziyin Sheikh Mashood Ramadan Jibril Al-Amir Al-Ketuwi.
Adama Allahu hayatahu.
Wọ́n ní táwọn fi nǹkan mẹ́ta bẹ́ẹ̀ mi fún ni pé gbogbo anything tó bá jọ mọ́ Sheikh Suleiman Farouk Oníkìjìpá, wọ́n ní kí n bá àwọn fi lẹ́bi kí n jùlẹ̀ nítorí tọ́lá tàlẹ́bà Muhammad. Mo wá sọ fún wọn, mo ní bàbá, mo ní bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ tí ń bá mi, kì í ṣe pé màmá lọ rówó, bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ yìí, gbogbo ohun tó jọ mọ́ ọ̀rọ̀ Sheikh Suleiman pátápátá, mo ní mo jùlẹ̀ fọlọ́, mo jùlẹ̀ fún Sheikh Adam.
Allahu akbar.
Mo ní ṣùgbọ́n bí shartin wahid, mo ní sharti náà ni wípé mi ì tí ní sọ pé ẹ pè mí sìn, màmá wòye. Bí wọ́n ti pè mí lórí ọ̀rọ̀ Sheikh Suleiman náà ni àwọn àfa ọwọ́ ọ̀jọ̀gbọ́n wa yìí náà pé Dr. Abdulbasit bon Sheikh Mashood Ramadan Jibril Al-Amir Al-Ketuwi.
Adama Allahu hayatahu.
Lọ pe àwọn náà, anything concerning Sheikh Suleiman Farouk, we should drop it. Wọ́n nítorí pé a fẹ́ akọ̀ àwọn Markaz, àkọ́kọ́ mufti tó jẹ́ tiwa nílùú Ìlọrin nìyẹn, tó ń jẹ́ mufti kẹrin nílùú Ìlọrin. Wọ́n ní gbogbo ohun tóun tàbá wa ń sọ lóòótọ́, gbogbo ohun tá à ń sọ yìí, wọ́n lóòótọ́ ni láwọn ọ̀wà tó ti wù kọjá. Wọ́n ní ṣùgbọ́n ká kíyèsí pé ọ̀rọ̀ Sheikh Suleiman àti wáàsí ẹ̀ àti Sheikh Suleiman gangan àdìpọ̀ wọ́n ti balance lágbà tí wọ́n di lórí ipò mufti. Náà mo ní màá máa wòye, mi ì tí ì sọ pé ẹgbẹ́ mi fẹ́ máa wòye ọ̀rọ̀ Sheikh Suleiman àti ìgbésẹ̀ wọn lórí àwọn afáwa. Ìgbàkigbà tí ó bá tún ṣẹlẹ̀, mo ní mi àjáde. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n wa, bàbá wa, àfa wa, wọ́n fi yé mi pé irú òtún ní ṣẹlẹ̀ mọ́. Òye náà ni mo wá ń wò títí tí ìdí kejì nínú àwọn ìdí méjì tí mo sọ pé lọ́dọ̀ tèmi Sheikh Suleiman Farouk Oníkìjìpá wọ́n dẹni àpọ́nlé, wọ́n dẹni iyì, wọ́n dẹni ẹ̀yẹ.
Allahu akbar.
Kí ni ìdí kejì náà? Tó bá já sí pé lóòótọ́ torí àwọn àfa wa tí Sheikh Suleiman bú ni mo fi jáde tí mo fi kọlù wọn, pàápàá jùlọ nígbà tó dórí Sheikh Mashood Ramadan Jibril Al-Amir Al-Ketuwi.
Adama Allahu hayatahu.
Lọ́lọ́run kádàrá pé kì í jáde sí. Afọwọ́ bàbá wa Sheikh Suleiman Farouk Oníkìjìpá, Wọ́n ti wá ṣe bẹ́bẹ́ léyìí tí ó ń tún orúkọ Markaz ṣe padà, tó sì ń jẹ́ iyì fáwọn ọmọ Markaz láyìíká ìtàbáwà. Kí ni kan náà? Òun náà ni njọ́ tí bàbá di ní Èkó, tí bàbá rẹ̀ jáde láyé, tí gbogbo àwọn àfáà pàdé ńbẹ̀. Kódà àwọn àfáà wa láti Markaz, àwọn náà wá, ìwà ìlẹ́kọ̀ọ́ta lọ́wù náà ni wọ́n tún gbé débẹ̀. Wọ́n ríra wọn, wọn ò kíra wọn. Ṣùgbọ́n bàtọ́ ní gbogbo àwọn àfáà jókòó sí mọ́ṣáláṣí, tí mọ́ṣáláṣí kún, tí Sheikh Suleiman Farouk wọlé, wọ́n ló ti kọjá Sheikh Moshood. Wọn ò tètè rí Sheikh Moshood. Wọ́n ní Sheikh Suleiman Farouk ní kíwà ó fẹ́ jókòó ni wọ́n rí Sheikh mọ̀ pé ah, bàbá rẹ̀ ọkọ̀ tagiri òdiwájú bàbá Sheikh Moshood Abada Jibril. Wọ́n sì déwájú Sheikh Mufti Ìlọrin, wọ́n sì lọlẹ̀ wẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan níwájú Sheikh Moshood.
Allahu Akbar.
Ọ̀dà kí la tún fẹ́ kọ́ ṣe? Wọ́n lọlẹ̀ wẹ̀rẹ̀ wájú Sheikh Moshood Abada Jibril Al-Amir Al-Ketuwi.
Adama Allahu hayatahu.
Kódà ńgbà tí wọ́n tún ń sin òkú, wọ́n jẹ́ kí mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe wo fídíò yìí. Nígbà tí gbogbo àwọn àfáà dó lọ́tọ̀ọ̀tọ̀ létí sàárè, Sheikh Suleiman Farouk ò dó lọ́tọ̀ létí sàárè, ẹ̀yìn Sheikh Moshood ni Mufti Ìlọrin lọ dó sí.
Allahu Akbar.
Wa kasi wal ardu farashnaha fa ni'mal ma'iduna kasi mẹ́ta mẹ́ta.
Ẹ̀yìn Sheikh Moshood ni Mufti Ìlọrin lọ́lọ́ dó sí. Mo mọ láàrin ẹ jẹ́ ń ṣàlàyé ipò tó ń pè ní mufti fún yín. Kéèyàn jẹ́ mufti ọ̀tọ̀, kéèyàn jẹ́ mufti Ìlọrin ọ̀tọ̀. Torí pé nínú àgbọ́yé kéwú, al-mufti huwa al-qa'im maqama nabiyyi sallallahu alayhi wa sallam wa khalifatuhu wa warithuhu wa huwa naibu rasul sallallahu alayhi wa sallam fi tabligh al-ahkam wa ta'lim al-adab. Ipò ní lágbára ká sọ pé wàá jẹ mufti Ìlọrin. Mo fi mufti Ìlọrin, mo fi ipò mufti Ìlọrin wé kó sọ pé èèyàn jẹ Aláàfin àti àbí kó sọ pé èèyàn jẹ Ọọ̀ni Ifẹ̀. Ipò Aláàfin, ẹni tó bá ní bàbá láyé wọn kì í fi jẹ Aláàfin lọ ìlú Ọ̀yọ́ kó lọ bèrè tán. Ẹni tó bá ní bàbá láyé wọn kì í fi jẹ Aláàfin. Ìdí ni pé Aláàfin ò ní máa lọ kó wá pàdé bàbá rẹ̀, kó wá forí adé, kó fi dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀, ó dé wọlé Yorùbá. Aláàfin kì í tẹríba fẹ́nìkan. Ni wọ́n ṣe kí fẹ́ni tó bá ní bàbá láyé jẹ Aláàfin. Ipò Ọọ̀ni Ifẹ̀ wá rèé, lọ́ọ̀lú Ilé-Ifẹ̀ kó lọ bèrè tán. Ẹni bá ní bàbá láyé ó lè jẹ Ọọ̀ni Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí Ọọ̀ni wa tèní, kọ́lọ́n bá gùn wọ́n lẹ́mìí.
Àmín.
Ọ̀jájá Ọọ̀ni wa tèní gẹ́gẹ́ bá àwọn ṣe ní bàbá láyé. Ṣùgbọ́n níjọ́ tó bá ti fi èèyàn tó ní bàbá jẹ Ọọ̀ni Ilé-Ifẹ̀, òun àti bàbá yẹn wọn ò tún jọ gbé inú ìlú yẹn mọ́. Bàbá yẹn á fi ìlú yẹn lẹ́fọ̀ọ́mọ rẹ̀ ni. Torí pé Ọọ̀ni náà ò gbọdọ̀ pàdé bàbá rẹ̀ kó wá forí adé kó fi dọ̀bálẹ̀ fún bàbá, ó dé wọ̀. Bẹ́ẹ̀ náà ni ipò mufti kì wá jẹ́, kì wá ń ṣèlú mufti lásán, ó wá jẹ́ ìlú Ìlọrin. Ló fi já sí pé ẹ̀rí pé àwọn àfáà ṣe fàǹfà, táwọn kan ní mufti ó ṣàgbà ipò imam. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé rárá, pé ipò imam ó ṣàgbà ipò mufti. Ṣùgbọ́n bí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lọ ni pé ipò mufti kọ́ o, àgbà tẹ́fẹ́tẹ́fẹ́ ló fi ju ipò ìmáàmù ló lọ. Ṣùgbọ́n mo lálẹ́ sẹ́ Adam Abdullahi lórí. Àwọn jẹ́ ká mọ̀ ní tíra àwọn àdínà ṣe àwípé ipò ìmáàmù kọ́ o, ó ju ipò mufti lọ. Torí pé mufti yóò máa jẹ́ aṣojú fún ìmáàmù ni. Ọlọ́run bá kẹ́ bàbá Sheikh Adam Abdullahi lórí.
Àmín.
Kí bàbá wa Suleiman Farouk Oníkìtìpá kọ́ wá fi gbogbo ọlá ni, kọ́ wá fi lọ́lẹ̀, kọ́ fi tẹríba fún àfa àwọn Sheikh Suleiman Farouk.
Al-Miskinu Billah, lọ́dọ̀ tèmi àti lọ́dọ̀ àwọn èèyàn mi, èmi dá ọlá tọ́lọ́ ń gbé fún yín, mo dá padà sọ́dọ̀ yín láti èní lọ táyà mọ́ kíyàmá.
Allahu akbar.
Àdúrà tèmi ní pé kọ́lọ́ máa bá kọ́ yín mọ̀ ṣe bẹ́ẹ̀, kọ́lọ́ máa bá kọ́ yín mọ̀ ṣe bẹ́ẹ̀.
Àmín.
Kí njọ́kíjọ́ tẹ bá pàdé bàbá wa Al-Gamawi, irú àpọ́nlé bẹ́ẹ̀ ta fún wọn. Njọ́kíjọ́ tẹ bá pàdé àwọn bàbá wa Sheikh Dawud Alfala Abdulmajid, irú àpọ́nlé bẹ́ẹ̀ ta fún wọn. Njọ́ tí ẹ bá pàdé bàbá wa Sheikh Sauban Adam Abdullahi lórí ọmọ Sheikh Adam, irú àpọ́nlé bẹ́ẹ̀ ta fún wọn. Njọ́ tẹ bá pàdé àfáwọn àgbà Sheikh Habibullah Adam Abdullahi lórí, irú àpọ́nlé bẹ́ẹ̀ ẹ ta fún wọn. Gbogbo àwọn ta kálẹ̀ pátápátá, àfa lọ́jọ́ fún Sheikh Suleiman Farouk Oníkìjìpá. Ara àwọn ẹ̀kọ́ tá fẹ́ ká àwọn Markaz tá fẹ́ ká máa lò nìyẹn. Eléyìí ló máa tún orúkọ Sheikh Adam ṣe, á máa tún orúkọ Markaz ṣe, á sì dá iye àtàpọ́lé Markaz á dá padà. Fáàrí wo ló ń bẹ̀bẹ̀ ká máa bá àwọn afá wa? Ipò wo ló bá dé? Ẹ̀rí àfa kan nínú ayé, ó ń bẹ́nu ayé, àfa iná ń bẹ́nu ìlú, òkìkí ẹ̀ ti wá bo kìkí àfa rẹ̀ mọ́lẹ̀. Njọ́ tọ́lọ wá ní kó wọn àti àfa ìjọ pàdé lóde, tó wá ní kó wá ṣe wáàsí, ẹ̀gbọ́n tó wí ni, ó ní wà mọ́ ní àná àkú mọ́mọ́ kọ́ ọ̀mọ́nú tíkí bíkádìrà ti máa ń yọ álímù nílé kìtọ́ba, bíkádìrà ti máa ń yọ álímù nílé kìtọ́ba.
ومن أنا أن يقوم مقام نتكي بعدرة من يعلمني لكتابا.
Bíkádìrà ti máa ń yọ álímù ní. Ó ní wà mọ́ ní àná, ó ní tani mí àkú mọ́mọ́ kọ́ ọ̀mọ́nú tíkí kẹrẹ wá pẹ̀ ń bẹ́ kí wá ṣe wá sí bíkádìrà ti máa ń yọ álímù nílé kìtọ́ba níwájú àfáà mi tó kọ́ mi kéwú, tó kọ́ mi bá ti ń sọ̀rọ̀.
Allah.
Ohun tó ń jẹ́ kí ọmọlé kí ó máa níyì àdàlìkíámà nù ni.
Allah.
Ipò wo lẹ̀ bá wà? Aláàbùdó abudun wàlá òtàsámá, alòhòrò hòrò wàlá òtàsáfàlì.
Al-abdu abdun walau tasamma, al-hurru walau tasaffal.
Aláàbùdó abudun, ẹrú lẹ́rí ó máa jẹ́, ọmọ kéwú lọmọ kéwú máa jẹ́, wàlá òtàsámà, ipò yóò kó gadé láyé. Wàlá hòrò hòrò wọ́n ṣéhù ṣéhùn wàlá òtàsáfàlì. Àfáà rẹ̀ làfáà rẹ̀ ó máa jẹ́, kódà kó má nípò tó ẹnu ayé.
Allah.
Gbogbo wa iná là ń ṣe di àyà tasawuf, bó pẹ̀lẹ́ kọ̀dìríyà wà pẹ̀lẹ́ tìjàníyà, àpẹẹrẹ súfìdà lára wa. Tẹ bá rí wọn lórí social media, bẹ́ẹ̀ ni bá ti rówó ra aṣọ ọ̀pá 10 torí tó rówó kóṣẹ́ sí, tó wá rówó ra mọ́tò, yóò bá sọ̀rọ̀ ìdídàkudà. Ẹ bá rí wọn lórí social media, àfa gan, wọn làwọn àfa gan yóò bá yàrá yàrá náà, ó ti sọ̀rọ̀ ìdí wèrè. Àwọn ìwà ìlẹ́kọ̀ọ́ táwọn òbí wọn fi kọ́ wọn lé, òun ló ń gbé jáde lórí social media ni. Kéwú kọ́ ló ń gùn wọ́n, ìmọ̀ kọ́ ló ń gùn wọ́n, àìlẹ́kọ̀ọ́ àti ṣéǹjì díẹ̀ tí wọ́n ní lọ́wọ́ òun ló ń gùn wọ́n. Gbogbo ẹ̀yin onísúfí, ẹ jẹ́ ń forí kan kálẹ̀ fún yín kí gbogbo wa padà síbi tí Shehu Faruku padà sí, torí pé Shehu Suleiman Faruku láàyè àti tọ́ṣe yìí wọ́n ti di àwòkọ́ṣe gbogbo àwọn Markaz báyìí.
Allahu akbar.
Àṣetánì títí darí wọn, títí darí yàn, ọlọ́dà kò má jẹ́ orí wọn darí mọ́.
Àmín.
Wa ila al-amam inshallah.
Allah.
Àwọn hálù tariqatul Qadiriyya, àwọn ọlọ́mọ ń kọrin kan, orí tarbiyatu sufiyya ló jẹ́ ẹ kí gbogbo àdìmú. Ẹsẹ̀ orin náà gùn, ṣùgbọ́n ẹsẹ̀ mẹ́ta péré fẹ́ lu mẹ́fún wa. Àwọn Qadiriyya wọ́n ní imamuna al-Mustafa wasafuhu shi'matuna, imamuna al-Mustafa wasafuhu shi'matuna.
على إمامنا المصطفى وصفه شيمتنا. إمامنا المصطفى وصفه شيمتنا.
ما لذة العيش إلا صحبة الفقراء هم السلاطين وسعادة الأمراء.
على إمامنا المصطفى وصفه شيمتنا. إمامنا المصطفى وصفه شيمتنا.
الله وصحابهم وتأدب في مجالسهم وخل هذا كما قدموك وراء.
على إمامنا المصطفى وصفه شيمتنا. إمامنا المصطفى وصفه شيمتنا.
الله ولا ترى عيبا إلا فيك معتقدا، عيبا بدا بينا لكنه استترى.
على إمامنا المصطفى وصفه شيمتنا.
الله.
إمامنا المصطفى وصفه شيمتنا.
Gbogbo orin yẹn pátápátá, gbogbo ẹsẹ̀ orin yẹn ó wọ etí. Gbogbo ẹ̀ tarbiyatan sufiyya àlàfáà fi kọ. Ẹ̀yin kọ́ dìríyà, torí mo rí àfa kan nígbà tó ń dákọ̀ sídà yìí, ó ní Shehu Nasiruddin Alkabari Asinihaji.
Radiyallahu ta'ala anhu.
Oníṣẹ́wò Kabara ló ní orin náà. Mo wá ń sọ fún yín lè ní wípé Imamuna Al-Mustafa mọ́tíláwò orí ẹ̀yẹn ní Kabara fi sí, ní Shehu Kabara fi sí. Gbogbo orin yẹn pátápátá, Sheikh Shu'aibul Maghribi Abul Madiyani òun ló lórin rẹ̀.
Allahu Akbar.
Àgbákò àfáàní tó wà tí Abdulkadir tọ́jọ́ pàdé lókè Àràfá. Ọ̀dà ìtàn bẹ́ẹ̀ ń bọ̀ ǹjọ́ míì nígbà tí bá yí àsọ̀rọ̀ Kọ̀dìríyà, èyí ara Kọ̀dìríyà mo ṣe ń bọ̀ insha Allah. Tarbiya sufiya ni. Àfáàní máa ń lọ́sà tú láìṣì. Kí ni ìgbádùn ayé? Àbíkàtẹ̀ ní kò sí ìgbádùn ayé. Illa suhbata al-fuqara al-ulama. Òun náà ni kéèyàn ní ìsúnmọ́, kó ní kídímọ̀ pẹ̀lú àwọn ènìyàn lọ́wọ́, àwọn afọ́ ní mímọ̀. Mọ̀mọ́ sàlátìnù. Àwọn afá yìí níwájú Ọlọ́run àwọn lọ́ba, àwọn lálágbára, wọ̀sàádà àwọn láṣíwájú, al-umara àwọn làṣẹ ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó wá ní wasahabuhum, ẹjẹ́ súnmọ́ wọn, gbogbo yóò kó lè dáláyé tó bá ní mùsídù, àṣetánì ní ó bá darí ẹ̀. Tó bá sọ pé ò lẹ́nìkan tó máa respect iwájú, àṣetánì ní ó bá darí ẹ̀. Ẹ bá wọn ṣe. Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullahi lórí.
Adamallahu hayatahu.
Tí wọ́n bá jókòó sóde, tí Sheikh Farouk bá, Sheikh Suleiman Farouk bá jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, gẹ́gẹ́ bọ́lá òun ti ṣe Sheikh Suleiman Farouk. Tí Mọ̀lánà Sheikh Mashood Abala Jibril Amir Al-Ketuwi tó bá jókòó, tí Mufti Ìlọrin Sheikh Suleiman bá jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n jọ ń dọ̀wẹ́kẹ́, tí wọ́n jọ ń sọ̀rọ̀ lóde, tí Mọ̀lánà Sheikh Abdulwahab Zubair Al-Gamawi tó bá jókòó sóde, tí Sheikh Suleiman jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, Sheikh Habib, Sheikh Daud Alfal Abdulmajid Tó bá jókòó, tí Sheikh Suleiman jókòó sọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n jọ ń dẹ̀wẹ́kẹ̀, gbogbo àwọn àfa ìgbà kádàrá bọ́lọ́hún ti ṣe Sheikh Suleiman ni o.
Adamallahu hayatahu. Adamallahu hayatahu. Adamallahu hayatahu.
Tí wọ́n pe Sheikh Suleiman wá sí agbo wọn, wá sí rehab wọn, kó wá ṣe wáàsí, ìyẹn ò sọ wọ́n dẹgbẹ́ o. Wọ́tà adab fi máa já àlìsèyìn àtàwọn tá a bá wà nírú kò bẹ́ẹ̀ táwọn bàbá yìí ti ń pè, tá a bá ti wà pẹ̀lú wọn, tá adab ẹja wọ ẹ̀kọ́ o, sọmọ jìnnà sílẹ̀ o. Wàkàlì àzọ̀kà màmá ọ̀dàmú káwara wàkàlì àzọ̀kà àzùkà fil ilm, àzùkà fil masab, àzùkà fil sharaf, àzùkà fil mal, wà àzùkà fi kulli shay. Ihun tó ń kó nínú owó, èrèjẹ rẹ nínú ipò, ohun tó ń kó nínú ọlá, ohun tó ń kó nínú àpọ́nlé, kàlíìgì tó bá déwájú wọn ṣe bí ẹni tí ò ní kankan. Máa ma kọ́ dààmú káwàrà, gbogbo yóò káyé máa pè é, gbogbo yóò káyé pè é, tó bá déwájú wọn Sọ̀rọ̀ ẹ̀dọ́mọ kéwú bó ti wà lánàá níwájú wọn. Ẹ́ àfọwá sọ wípé wọ́n látara àìbàn ilá fi kàmú tẹ́kìdá àìbàn bàdá báyìí náà lẹ̀ kí ó sátọrọ. Ọmọlé kéwú ò gbọdọ̀ rí àṣìṣe àfá rẹ̀. Ọmọlé kéwú ò gbọdọ̀ rí àṣìṣe àfá rẹ̀. Máa kana al-amru bi shay'in. Látara bẹ́ẹ̀, ìpadà tí Sheikh wa Suleiman Farouk padà yìí, èmi kí wọn kú oríire o, torí pé ẹ di àtẹ́wọ́gbà lọ́wọ́ gbogbo mọ́ríkàsì pátápátá, ìyẹn mọ́ríkàsì tó bá sọ lọ́tẹ̀. Èyí tẹ́mi rí nìyẹn tí mo fi dárúkọ Sheikh Suleiman Farouk Oníkìjìpá. Bẹ́ẹ̀ sì ni máa dárúkọ wọn láti ní lọ sí àyè tó bá ti jẹ́ àyè alápọ̀nlé lódì wọn gbà táwọn náà ti dá àpọ́nlé padà sọ́dọ̀ wọn afáwa.
Allahu akbar.
Ìwọ tó bá rí pé inú ò dùn sí ìkọ̀kan bẹ láàrin wa tí Sheikh Suleiman, you can continue fighting it, I'm less concerned, ìyẹn kan mi. Èyí tẹ̀mí rí tí mo fi jáde, òun náà ni mo tún tí mo sọ pé Sheikh Suleiman Farouk, marhaba bik, you are welcome. Ọlọ́mọṣà wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sheikh Suleiman Farouk Oníkìjìpá.
Allahu hayatahu.
Ọlọ́run dákun má tún ṣí i lọ́nà mọ́.
Àmín.
Ọlá ànábì wa Muhammad. Ọlá ilaha illallah. Ìwọ tó béèrè béèrè, àtẹ̀ntẹ̀ text message àti voice notes, àlàyé ẹ̀ mo rí pé ó yẹ kí n jáde kí n ṣàlàyé ara mi. Àlàyé ohun tẹ́yìn ò mọ̀ òun nìyẹn o. Àlàyé ohun tẹ́ mọ̀ òun nìyẹn. Bàbá wa Sheikh Suleiman Farouk, ìmọ̀ràn mi tí mo tún wá fẹ́ fún yín ni pé ẹ dìde ńlẹ̀, ẹ lọ ṣe ziyara Sheikh Moshood. Ẹ dìde ńlẹ̀, ẹ lọ ṣe ziyara Sheikh Abdulwahab Zubair Al-Gamawi. Ẹ dìde ńlẹ̀, ẹ lọ ṣe ziyara Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory. Nígbàkigbà tọ́lọ́run bá ní tó ń bẹ láàrin tó bá ti parí, ẹ ṣe ziyara wọn. Ẹ gbéra, ẹ ṣe ziyara Sheikh Daud Alfala Abdulmajid. Ẹ ṣe ziyara Sheikh Sọ̀bán Adam Abdullahi Al-Ilory. Ẹ ṣe ziyara wọn nìyí. Kọ́lọ́n wọlé ànábì wa Muhammad.
Allahu alayhi wa sallam.
Kọ́lọ́n bá fi ń mọ̀nà jù báyìí lọ. Ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n ní pé wọ́n máa ń wojú èèyàn báyẹn ṣe, wọ́n á sì máa wojú èèyàn báyẹn ṣọ̀tá. Lágbájá ò bá ṣe mọ́, èmi náà ní bá ṣe mọ́. Àdánwò táwọn Amẹ́ríkà sì kò nìyẹn. Ẹni tí ó bá bára wọn ṣe mọ́, ẹ fi wọ́n lẹ̀. Tẹ́ ẹ̀ bá lè parí ìjà láàrin wọn, ìwọ náà tún máa pẹ̀lú ọ̀tá, má tún pẹ̀lú ọ̀tá kún ọ̀tá. Àdánwò tá a ṣe ni ojú rẹ̀ èèyàn là ń wá, àwojú rí Ọlọ́run. Òun àti kí wọn àti lábẹ́lẹ́ ọ̀jọ́ ṣe mọ́, èmi náà máa jí máa sùn mẹ́rin fún. Ṣé ẹ̀kọ́ Islam ni? Ṣé ẹ̀kọ́ Islam ni? Mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹni ayé ni, wàláhì, ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run, ẹni ayé òní ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run. Ojú èèyàn sì lẹ́, ojú rẹ̀ èèyàn lẹ́ wá, ìwojú rí Ọlọ́run. Tó bá pé lóòótọ́ ní abínú sí Suleiman Farouk Oníkìjìpá lórí pé wọ́n rí àwọn afáàfin èyí tí wọ́n ṣe ń borí ká tì bọ̀. Bàbá Sheikh Suleiman Farouk, ọlọ́mọṣẹ́ wọlé ànábì wa Muhammad.
Adama Allahu hayatahu. Allahu alayhi wa sallam.